Any pastor, gbogbo ẹ̀yin pastor tẹ́ ń wò wá, á challenge yín báyìí. Ẹ á challenge yín lórí orúkọ Jésù yẹn. Ẹ wá fi oníṣègùn ńlá ṣe ìwòsàn fárábìnrin tẹ́ bá tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó send address to pastor ẹ̀ sórí platform ká lọ ṣàgbọ́.
Send orúkọ pastor ẹ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ, jẹ́ ká pè wọ́n. Send orúkọ àti church pastor àti address.
Gbogbo àwọn ilé ìjọsìn tó wà ní teaching hospital, ká kó wọn lọ sọ́dọ̀ pastor ẹ̀ tó bá lè wò.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ mọ̀ kúrọ̀lẹ́.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ má blame woman yẹn. I'm also a victim of fake pastor. Bí mo ṣe wà yìí, mi ò believe any pastor. I believe, mo believe lórí Ọlọ́run, but mi ò believe lórí any pastor torí èmi náà, I'm also a victim of a pastor, but èmi tèmi ò lọ HIV or something like that. But pastor yẹn, mo ṣì máa bá fà á legally because I have some evidence.
Tẹ evidences bá ti wà, kò sí wàhálà. Kí ni nǹkan tó ṣe fún yín?
Yeah, l'Abuja ìgbà yẹn, after my youth service, though mo máa ń lọ sí church, máa lọ sí church ṣàdúrà ṣàmì. So neighbor mi kan mo ti.
Kí lorúkọ pásítọ̀ yẹn? Kí lorúkọ ẹ̀?
Wọ́n pè ládégoróyè, altar of church yẹn ni Altar of Grace and Mercy, Abuja ló wà.
Altar of Grace and Mercy, Adegoroye. Ó yẹ sáré summarize nǹkan tó ṣe tó rà ṣe máa ṣe case tí ń lọ́tọ̀.
Àwọn tó lè testify, àwọn tó lọ church yẹn tó jẹ́ pé wọ́n bá mi dúpẹ́ tó lè testify, and mo dẹ̀ ní evidence against that man, and mo dẹ̀ ṣe máa gbé lọ sí court when I'm ready. When I'm ready.
Ṣó gbowó? Ṣówó nìkan ló gbà lọ́wọ́ yín?
Ah, ó gba owó. Owó mi, ìdí tí màá fi bàjá, àwọn evidence nípa yẹn pé ó gba owó, account tó dẹ̀ gbowó sí ó wà ń bẹ̀. Account tó mo send owó sí ó wà ń bẹ̀. Tó ọdún mo ti lọ rí kí n tó kúrò l'Àbújá, mo ti lọ report ẹ̀ ní police station, but due to mo ń ṣe nǹkan kan gbà yẹn mo ní láti, mi fẹ́ kí, as in, ó yẹ mo ṣáà need láti drop ẹ̀, but mo ti ṣàlàyé fún police officer kan, so when I'm ready, màá padà lọ síbẹ̀. So ìgbà tí mo ṣàtẹ̀lé, ìgbà tí mo after my youth service, so ó ní àwọn family kan tí mo wà used to, so mi lọ sí church, mo ṣàtẹ̀lé àwọn máa yẹn lọ sí church, àwọn family yẹn mo máa ń pè wọ́n lọ́nkùn mi. So ìgbà tí mo débẹ̀, mi ò dìde first time, mi ò jáde first time. I was just going every Sunday, màá lọ, màá bọ̀, màá lọ, màá bọ̀. So ìgbà yẹn ó má pásọ̀ yẹn ṣáà máa ń wò mí, ó ṣáà máa wò mí bọ̀. Ọkọ mi ò ṣe sí pásọ̀ mi believe pé kíyàn lọ sí church, kíyàn ṣàdúrà ṣàmì. Then with the time, bó ṣe pèèyàn pé kó wá pè mí nìyẹn, bí mo ṣàṣe lọ pásítọ̀ ẹ, bí mo ṣe lè rí pásítọ̀ nìyẹn. But èmi ò fura sí. Ìgbà tí mo máa dé ọ̀dọ̀ pásítọ̀, mi mọ̀ pé sàkámà jẹ ni. Ó wá fọ ọkọ̀ mi lórí, ó fọ ọkọ̀ orí mi. Ìgbà tó máa lawọ́, ó wá rí pin, ó wá fi pé ó ṣàfọ ọkọ̀ mi lórí. Èmi rò pé ó ń gbàdúrà, ṣé ó wá ní pé kí èmi wo palm ọwọ́ òun. Ìgbà tí mo máa rí palm ọwọ́ ẹ̀, mo wá rí àwọn pin, ṣe mọ àwọn pin kéékèèké, àwọn pin kéékèèké. Ó wá ní pé orí mi lòun ti yọ pin yìí jáde. I was like, how? Báwo ni pin yìí ṣe máa wà ní orí mi?
Lẹ bá ń sá káàkiri lédè kan, kí wọ́n ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
So ìgbà yẹn mo ṣáà ní ẹni tí mo fẹ́ fẹ́ ni mo mú IV lọ fún wọn, ló wá sọ fún mi wípé eléyìí kò kí ń ṣọkọ mi. I was like, mo ti ta IV, mo ti ṣe every tó nígbà yẹn, kò kí ń ṣọkọ. Mo tún pé àwọn tó mú mi wá sí church pé kí ni wọ́n wò tí èmi fi fẹ́ fẹ́ máa ẹ̀. Mo ṣáà go on with the wedding. So ìgbà tí mo máa go on with the wedding, mo ṣáà padà sí Abuja. As in, I don't, mo padà sí Abuja. Ìgbà tí mo padà sí Abuja, ló wá sọ pé òun fẹ́, I keep going to church, ló wá sọ fún mi wípé òun fẹ́ fẹ́ mi, pé èmi gangan ni Ọlọ́run sọ látòkè ọ̀run wá, èmi gangan ni Ọlọ́run sọ pé èmi ni ìyàwó òun. Àmọ́ ní pé ìyàwó títí ẹ̀ ń kọ́, because ìyàwó ẹ̀ ò bá gbé. Ó wá ní pé ìyàwó tóun fẹ́, pé ìyàwó inú ayé ni, pé but nígbà tóun repent, Ọlọ́run sọ pé kóun fẹ́ ìyàwó tuntun.
Ìyàwó inú ọ̀run, àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Yes, that nǹkan tó sọ fún mi nìyẹn, torí mo padà sọ fáwọn neighbor mi yẹn. So nǹkan tí mo notice ni pé gbogbo àwọn tó wà lára mi nígbà yẹn, ó lé gbogbo wọn, even to the extent ẹni tó mú mi lọ sí church, ó lé wa, ó lé àwọn èèyàn kúrò lára mi, tó jẹ́ pé ó kun àwọn èèyàn kan. And the way bó ṣe ń lé wọn ni wípé ó máa sọ pé mo rojọ́. Èmi ò dẹ̀ kí n rojọ́, I'm a gentle lady.
So lédè kan, ẹ ṣáà fẹ́ ra ṣá.
So after some time ṣá, bí ẹ mọ̀ pé mo padà go on with the marriage. Ó ṣáà ń pè mí, ó ń disturb me. I don't even understand what go on. Marriage yẹn ṣáà bàjẹ́. I can't lie to you, marriage yẹn bàjẹ́, as in marriage yẹn tó.
Bọ́ńgbà tẹ́yìn náà ti marry, kí ni pásítọ̀ yẹn ń pè yín fún tẹ́ ń gbé kọ́lẹ̀ tẹ́ ẹ̀ máa block ẹ̀?
Èmi rò pé no, ẹ mọ̀ pé àwa tá a máa ń sábà kó sí ọwọ́ àwọn pásítọ̀ ní pé àwa dájọ́ pé a máa ń take church, a máa ń gbé church sórí bíi pé church ni àwa tá a máa wà devoted ni irú nǹkan yẹn máa ń ṣẹlẹ̀. So let me just I'm just trying to cut the story short.
Ẹ sáré summarize ẹ̀ ká lè padà sórí ètò tá à ń ṣe lénìí.
Okay, so nǹkan tí mo ń try láti sọ wípé ẹ má blame lady ẹ, torí ó padà ṣẹlẹ̀ sí mi. Ìjọ tó fẹ́ lò mí, as in mo jẹ́ ọmọ tó máa ń fura, tí mo máa, as in orí ìyá mi bẹ ẹ ó bẹ lẹ́yìn mi, as in mo máa ń nífura tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀. So ọjọ́ yẹn, I was just cutting it. Ọjọ́ tó fẹ́ lò mí gbọ̀ngàn, ó ní máa nǹkan tó máa ń pè, tó máa sọ pé ẹ prophet òun láti Ondo, àṣẹ babaláwo ló ní máa yẹn máa ń pè. So ọjọ́ yẹn, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣàdá àárín èmi àti orí èmi àti pásítọ̀ kan pọ̀. Èmi wá bínú wípé mi ò tẹ̀ lọ church yẹn mọ́, torí kó tó dìgbà yẹn gan ní pé kí n ṣègbélé ní church fún 3 days. So ọjọ́ kẹta yẹn lèmi bínú kúrò ní church. Ìgbà tẹ́mi wá bínú kúrò ní church, bí mo ṣe gba orí òkè lọ yẹn, I was just, torí ọ̀rọ̀ ayé mi ò tiẹ̀ yé mi mọ́, as in I will just be at home, be crying, mama sunkún sunkún, mama sọ̀rọ̀ sí mi, mama embarrass mi ní kíní. Èmi mo ṣàdìtà mi pé mi ò lọ sí church yẹn, mo wá gborí òkè lọ, mo ṣáà lọ pray, mo pray, mi ò sọ fún lọ́jọ́ kẹta yẹn. So ó wá ń pè mí, mo block ẹ̀, ó róyàn sí.
Ibo lọkọ yín wà ní gbogbo ìgbà yẹn?
Àti part.
Ok, so lédè kan ṣáá, kí ló wá ṣẹlẹ̀? Ẹ sáré bá wa ṣe pápápá, ẹ jọ.
The last time, nǹkan tí mo tiẹ̀ fẹ́ try láti nǹkan tí mo fẹ́ sọ, torí ìgbà yẹn I was working then, I was working in Abuja. Ó máa ń gbowó lọ́wọ́ mi, ó lè pè mí, time tó máa ń pè mí ní aago 11 òru, aago 12 òru àbí aago 1 òru. Tí ò bá pè mí ní 12, á pè mí láago 1. Tí ò bá pè mí láago 1, á pè mí ní 3 a.m. And kò dẹ̀ sí anything tó bá béèrè lọ́wọ́ mi, wọn ò bí mi dá.
But ẹ fẹ́ra eventually?
Ẹ́?
Ẹ fẹ́ra eventually?
Nígbà tí marriage mi, ó náà mọ̀ pé mo ṣe máa pè é láti ṣàlàyé.
Oh, ẹ jẹ́ ká- okay.
I was lonely. I was forced to go back to him, to be dating him.
So ẹ wá date ara yín for how long?
I date ara wa, I don't know, maybe for like 6 months.
Ok, ṣé ẹ ní gbogbo receipt tẹ́ fi ń ṣe transfer lọ́wọ́ ẹ̀?
And nǹkan tí mo fẹ́ fi stand again, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo iṣẹ́ tí mo ṣe ní Àbújá, òun ló ń gbà to the extent ló ní kò fẹ́ bá mi ra lẹ̀.
Ok, anyway ṣá, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Definitely gbogbo pé dídéètì yẹn, ìyẹn sàrà ni, ìjọba gun ò lè gbà padà, but àwọn owó tó gbà yẹn.
Yes. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé voice note gan wà, ṣó ti yé?
Ṣó yé yín?
Àwọn pásítọ̀ tó dẹ̀ ti kúrò ní church ẹ̀ náà dẹ̀ lè testify ẹ̀.
Alright, ẹ bá mi chat, ẹ private chat mi, yóò sanwó yẹn.
Okay.
Ẹ private chat mi.
Ó ṣàgbówó lọ́wọ́ mi pé òun fẹ́ ra lẹ̀, mo fún lówó yẹn, mo fún ní owó. So later, ìgbà tí mo wá lọ bèrè lọ́wọ́ owó ẹ̀, ìwé ilẹ̀ mi, ló wá ń sọ fún mi wípé òun rò pé mi ra ilẹ̀ fún church. Ah, mo ní pé mi.
Èló dẹ̀ ní owó lẹ̀?
Kí lẹ wí?
Èló lowó lẹ̀?
In Abuja, 1,450,000 ní ilẹ̀ yẹn.
Chai.
And I send it cash to the account. Ìdán mo ti lọ ṣàlàyé fún police, ó wá ní pé ṣèbí òun, èmi ń rò pé èmi fi sow seed for church. Ń pé báwo máa ṣe lẹ́yìn gbogbo owó tẹ̀ ti gbà lọ́wọ́ mi, báwo máa ṣe fi owó sow rárá kó bá mi. Up to now mi ì rí lẹ̀, mi ò rí ìwé, but.
Irú ilẹ̀ wo lẹ rírà l'Àbújá ní 1.450?
No, it's a new site.
Ok, new site, okay.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, nǹkan bí 2018 mà ní.
Ok.
Nǹkan bí 2018, a new site, a new estate ló sọ fún mi, ó mú mi débẹ̀ pé ó wà òkè tèmi náà dẹ́ni, mo dẹ̀ mọ́ bẹ̀ bọ̀, kò fún mi níwèé. So mo wá padà béèrè owó àti wọ́n sọ pé òun rò pé mi ti fi sow seed sí church. Mo ní pé báwo máa ṣe fi owó ẹ máa ṣe fura owó máa ṣe fún yín lówó kẹ bá mi fi ralẹ̀ fi sow seed sí church. So èmi àti ẹ ṣáà ń fà á fà á fà á fà á. So ọjọ́ tí mo máa kúrò ní church yẹn, Ní ọjọ́ tó fẹ́ lò mí, ó ní pé òun fẹ́ gbàdúrà fún mi pé mi ò gbọ́dọ̀ kúrò ní ọ̀dọ̀ òun fún 3 days. So mo ṣàbínú kúrò. Ìgbà tí mo ṣàbínú kúrò, ó ṣà ń wá mi kiri, ló ń wá mi kiri, ló dá àwọn ọmọ church ẹ̀ síta pé wọ́n gbọ́dọ̀ wá mi rí ni o. Wọ́n wá mi débi iṣẹ́, kò débi iṣẹ́ mi rí bọ̀, ó béèrè àdírẹ́sì mi, wọ́n wá mi débi iṣẹ́. So èmi wá sọ pé kí ni máa yín dé ẹ, kí ni máa yín wá mi kiri? Ìgbà tí mo fi máa dé wájú church ẹ̀, torí mo lọ fèsì, ọkọ̀ mi ti dí. Máa yẹn was using something even today, sọ pé kí bó òun lẹ̀ ó, mo ṣe ń kékeré má blame woman yẹn, but ilẹ̀ tèmi mu, èmi ò lo blood covenant.
Kí lẹ́yìn lò?
Ó kàn pé kí n gbọ́wọ́, mi ò lo blood, mi ò lo blood covenant.
Ẹ kí lẹ́yìn lò?
Because I was brainwashed. Eh?
Kí lẹ́yìn lò fi múlẹ̀?
Ó ní pé kémi máa pé kémi àtòun jọ múlẹ̀, pé àwọn nẹ́bla mi ò ní fi òun lẹ̀, pé ọ̀dọ̀ òun ni ọmọ ẹ̀ máa lo gbogbo ilé ayé ẹ̀ sí.
Ẹ báwo lẹ ṣe iṣẹ́ kan sọ lẹ́nu ni, àbí ẹ fọwọ́ wẹwọ́, àbẹ fẹnu lu ẹnu?
Ó ní pé kí n fọwọ́ lélẹ̀, kí n gbọ́wọ́ sílẹ̀ ńlẹ̀.
Ah, ìyá mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ torí case títí tèmi lórí ọ̀rọ̀ oní HIV dé. Ẹ bá mi, ẹ private chat mi, ká mọ̀ bá digress. Ọ̀rọ̀ tí yín náà tún lágbára. Olórí ibú, olórí ibú ni gbogbo àwọn pásítọ̀. Ẹ private chat mi, ṣe gbọ́.
Tá mo sì máa.
Ah. Àwa abájọ tó pọ̀ nù yín, ẹ lè dúró gba èpè. Tá a bá ti wá ń ṣẹ́ èpè yẹn, ẹ mọ̀ wá gborí sá. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nú òkùnkùn, tẹ́ ń ta fà sínú mọ́lẹ̀ àwọn ọmọ aráyé, ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ́mọ irúwẹ́ ń ṣe tó ń gùn yẹ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe látẹ̀ní lọ. Ìbànújẹ́, ìkorò, àìsàn, àìrójú, àìráyè, ó ti di gbákejì yín, ó ti di ṣáàdò yín. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá wá ń lọ, ẹ mọ̀ ṣiṣẹ́ ẹ̀ ní bálànú pàdé mọ́. Ọ̀nà ó mọ̀ dímọ̀ yín, ayé ó mọ̀ dímọ̀ yín, àwọn èèyàn wọ́n mọ̀ sọ̀kòlù yín lójú oorun, lójú ayé. Ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbé yín, olórí burúkú rádaràda yìí. Kì í ṣàdédé bó ṣe máa rí nìyẹn. My hope of glory, ẹ bá ń gbóhùn sókè.
Ah, ẹ̀rọ ara mi gan ń bà mí.
Abọ́nà jẹjẹ.
Ó ní HIV.
Ẹ ó ti bà ayé lady yẹn jẹ́.
Ṣé ẹ dúró sà, ṣé woman yẹn ò tí kó HIV?
Woman wo?
Woman tó sọ̀rọ̀ yẹn, ṣé kò tí kó HIV?
Alẹ́ yẹn, ṣé ibo lẹ wà? Ṣé network yín lọ́ngbà tán sọ̀rọ̀ ni? She is infected already.
Ah, àwùsù bí láì.
Àwùsù be true leléyìí o.
Ah.
Àwùsù be true lélẹ̀.
I'm telling you the truth.
Ọlọ́run. Ah, so nísìnyí báyìí, eléyìí tí Trump dẹ̀ ti kó.
Àsìkò tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kì í ṣọ̀rẹ́rẹ́ lélẹ̀. Àsìkò tẹ́ máa ṣe nǹkan fún members mi lélẹ̀ tí wọ́n máa lù yín pátá sun yín mọ́nú chọ́ọ̀chì yẹn ló ń bọ̀ yìí lẹ́yìn olórí burúkú yìí. Ṣé irú ẹni yìí á wá jábúrò mi? Màá wá máa wò, màá máa wò, àwa jẹ́bí mi, màá máa wò lásán. Àwọn tíjọba máa kó sẹ́wọ̀n máa pọ̀.
Mi ní blame obìnrin yẹn, bọ̀ nísìnyí solution la máa wá sí i aláti contact Governor Sanwó-Olú because gbogbo àwọn tó contact HIV yẹn, wọ́n ní láti lọ kó wọn kó kún.
Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ fún treatment, test àti treatment, follow up.
Bẹ́ẹ̀ ni, because kọ́ máa lọ pín kinní yẹn, kọ́ máa lọ pín kákàkiri, kọ́ bá di pé so àwọn tó ti wọ́n kọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú church yẹn, kọ́ lọ kó gbogbo wọn pátá. Ẹ obìnrin yẹn tó dẹ̀ sọ̀rọ̀, má bínú, wọ́n láti gbé wọn náà because you need treatment, you need treatment. Gbogbo àwọn tó wà affected, ah, Jésù. Pastor ní pé HIV, but you knew you had this
Ó mọ̀, ó mọ̀, òun dẹ̀ ń lóògùn.
Why were you spreading it? You were a wicked and callous man. You are a wicked man. Ṣọlá ń pè ẹ́ ní. Did God called you? You knew you had this HIV and you are still spreading it. May God punish all your generation. May God punish you.
Àṣẹ Èdùmàrè.
I'm so bitter tonight. So bitter. Why were you spreading this HIV?
Why were you spreading it?
Ó dẹ̀ máa máa porúkọ Jésù, orúkọ Jésù yìí ò ṣe mọ́ṣẹ́ lórí altar tó dúró sí.
Why were you sleeping with women when you knew you had this virus? You should have stepped down as a pastor. Go somewhere where you take care of yourself. Why were you spreading it? Uncle Timmy, I'm pissed off.
Thank you so
Thank you, sir.
Big Joe, Yemi Mary, Yemi Mary, ẹ bá wa on mute. Yemi Mary, Yemi Mary, Big Joe ṣe wà ń bẹ̀.
Oh. Ah, mo wà bí bàbá mi ò, ẹ kú ètò.
Ẹ rí pé lè tún lágbára, ìyá mi.
Ẹ kú kó lè dáa. Ẹ gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń lé koko ibi sí ní láṣẹ Èdùmàrè, àwọn ló máa forí ara wọn kó.
Àmín o.
Orí tọ̀gẹ̀ ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara Ìgbé bá fà wọ́n fà yìí, gbogbo wọn tó ń robi sí yín, tí ẹ jà fún ọmọ yín, ẹ jà fún kí ilẹ̀ lè dá, gbogbo ẹ̀ lè dá náà ní gbogbo ẹni tó bá ń robi sí yín, ibi máa bá láṣẹ Èdùmàrè.
Ara ẹ̀ ló máa fi nà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o. Àṣẹ Èdùmàrè.
Ṣe kí àwọn gbogbo eléyìí, kí àwọn èèyàn wa náà eléyìí, kí àwọn èèyàn náà fi kẹ́kọ̀ọ́, kẹ́ bá lè mọ̀ gbogbo àwọn tó ṣì, àwọn ẹlòmíì tó ṣì wá sọ wá sókè, tẹ́ ṣì rò bóyá maybe your own pastor is better. Ẹ wọn ọ̀gàn tí jáde tú ìdí ẹ̀ jáde ni o. Gbogbo wọn, iṣẹ́ ẹbí pọ̀ Ṣùgbọ́n náà ń gbọ́, tẹ bá ń wá síbi, tẹ bá ń rí ẹ gbọ́, gbogbo wọn tó tún ju eléyìí lọ, ó sì pọ̀ tó jẹ́ wípé ó sì pọ̀ ju eléyìí kan tá a ti gbọ́ lọ.
lọ́wọ́ wọn. Ó ń bọ̀. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ńlá bí wọn gbogbo eléyìí, God ò pé anybody, Ọlọ́run ò pé anybody. Àti jẹ àti mu, gbogbo wọn ń bá káàkiri látòrí bàbá àwọn àgbàlagbà Adébóyè títí dé eléyìí tó ṣẹ̀ lóun gbòpò, gbogbo wọn àti jẹ àti mu ni. Báwo ló ṣe máa mọ̀ pé o ní nǹkan bí o dẹ̀ ń pín kiri? Gbogbo àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn, bó ṣe wà gan, bó ṣe wà, ó yẹ gbogbo obìnrin pátápátá wọ́n lọ tẹ̀sí gbogbo wọn, even ọkùnrin kan, torí àmọ́ ó lè máa ṣọkùnrin.
Ó tiẹ̀ possible kó bá yàwó yàwó sùn, kí ìyàwó member ẹ̀, kí yẹn ti kó lára ìyàwó ẹ̀.
Bá ẹ̀hẹ́ kó lọ ẹ̀ so gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀, everybody tó bá sì lè jẹ́ member àbí ẹni, gbogbo wọn náà máa náà yẹ kó lọ test, kó lọ
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan báyìí.
Kó lọ wo gbogbo wọn. Ah, mo dẹ̀ kí ẹ wò ó, ó gbẹnu tán.
Ó gbẹnu tán.
Ó gbẹnu tán. Ẹ kú ètò.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Olasco, Olasco.
Bàbá mi, ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀.
Bàbá mi sà. Ẹ káalẹ́ sà.
Yes.
Ṣé ẹ má bínú ṣe. Mo dẹ̀ dúpẹ́ fún pé ẹ tẹ̀ gbé mi sókè, mo dúpẹ́, ṣeun. Àti látọ̀nà yín náà kò dẹ̀ ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ yìí? Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ yìí? Kí ẹ má bínú because tọ̀dọ̀ mi lè fẹ́ wà opposite ńgbà míì. Ṣé ẹ ń gbọ́ sà?
À ń gbọ́ yín, ẹ bá a sọ̀rọ̀.
Because church ló ti tọ́ èmi. Olùfẹ́ jẹ́ kí ó fi kí pé mo fẹ́ tako nǹkan tẹ́ ẹ̀ ń sọ o. But ṣe rí ní Nàìjíríà tá a wà yìí, bẹ́ẹ̀ kẹ́ understand kìíní kan pé àwọn pásítọ̀ nítọ̀dọ̀ wọn, 100% pásítọ̀ nítọ̀dọ̀ ẹ̀. Wọ́n ṣe rí àwọn èèyàn wa náà, nǹkan tó wà lọ́wọ́ wọn kò mà ṣe é sọ ń tà. Ṣe mọ̀ pé lóòótọ́ àwọn èèyàn máa níṣòro, but mo lè sọ fún yín, àwọn tó wà ní comment section náà tó wá fẹ́ jẹ́rìí sí wọn máa sọ. Mo lè sọ fún yín pé 70% àwọn tó pọ́n ń lọ church yìí náà, nǹkan tó ń bá lọ náà lọ ń rí o. Nígbà tẹ́ bá, if you want to be a Christian, ẹ máa gbọ́ sáà, ẹ má bínú sáà o, but if you want to be a Christian ló fẹ́ jẹ́ lóòótọ́.
Ṣé pásítọ̀ lẹ́yìn?
Mi ò ṣe pastor, mi ò ṣe pastor, kódà mi ò ní gbọ̀ngàn church. Ṣé ń gbọ́ sà? Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín.
Ẹ ṣé ń gbọ́ mi sà? Ṣé mo ṣe wà ní? Ṣé rí, kódà gan mi nípò church, but ìkọ́ni mo fẹ́ try àti sọ ni pé, ìkọ́ni fẹ́ try àti sọ ni pé tó bá fẹ́ jẹ́ Christian, Bible wà ń bẹ̀ láti kà, láti mú gbogbo tó fẹ́ ṣe. Even though Jesus, Jésù tó yẹ pé ó jẹ́ Ọlọ́run nínú ènìyàn gan, ó mà lọ gbàdúrà, òun wà lọ gbàdúrà ní pé òun wá pásítọ̀ kan káàkiri, and then ẹ wá
Ṣé bẹ́ẹ̀ ṣe ń lọ sí church yìí, ẹ believe pé Jésù, tẹ́yà bá gbàdúrà lórúkọ Jésù sìn, ó ń gbà? Ṣé ẹ believe bẹ́ẹ̀?
Lójú Ọlọ́run dẹ̀ ń gbà. Gbàgbọ́ pa.
Ẹ fi olójú Ọlọ́run lẹ, kò sẹ́ni tó rọ́ lọ́ọ̀ rí bàbá mi lórí platform tẹ wà yìí, platform àwọn tó wà informed gidi ni. Ẹ fi sentiment sílẹ̀. Ṣé ẹ believe pé tẹ bá forúkọ Jésù pray bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé kí á fún yín ní contact arábìnrin kẹ́ ẹ pray fún, Kó ní ṣègùn ńlá, kó heal ẹ̀, kó dẹ̀ lọ ṣe test.
Well, ṣe sọ kí ni kan fún yín?
Ẹ ṣe lè ṣe é?
Ah, mo lè tẹ́wá ní kí n gbàdúrà, mo lè gbàdúrà bọ̀ yẹ jẹ́ sọ kí ni kan fún yín, ẹ gbọ́ mi náà.
Tádùúrà yẹn dẹ̀ máa gbà. Ẹ má yí mi sí poro ìtẹ́ máa ń ṣe tó máa ń bí mi nú lélẹ̀. Ẹ lórúkọ Jésù ń ṣiṣẹ́ according to Jeremiah 8:22. Ṣòye yìí, bàbá mi? Òun dẹ̀ là ń ṣe ní church. Of course, definitely, a máa gbé ṣòro wa wá sí church. Mo wá ẹ wá pẹ̀lú ṣòro mi, mọ́mọ́ jẹ́ ẹ̀ ń padà sílé pẹ̀lú ṣòro mi. Ẹ dẹ̀ ti confirm ẹ̀ sí pé orúkọ Jésù ń ṣiṣẹ́, ń wòsàn. Ṣé a lè fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ on behalf of your church or pastor ní orúkọ àti nọ́mbà lady yìí, kẹ́yìn àti pastor yín pray fún kó dẹ̀ rí ìwòsàn?
Ah, sir, Ọlọ́run ló wo èèyàn sàn, èèyàn kọ́ o. Àfẹn tó bá lọ wájú ẹ kọ̀ọ̀kan míì, Ọlọ́run ló wo èèyàn sàn, ṣe ti gbọ́.
Dẹ̀ kí wá lẹ̀ ń tà ń church? Kí wá lẹ̀ dé? Kí lẹ̀ ń tà ń church?
Ẹ
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń church?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ kí ẹ jẹ́ sọ kí ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ kankan fún yín. Ṣé ń gbọ́, sir?
Okay, sir.
Ṣé ń gbọ́, sir?
Okay, sir.
Ṣé rí ní church, nígbà tí Jésù ta kàwé nípa ẹ̀gọ́, nígbà tí Jésù ẹ̀, àwọn èèyàn lọ sọ́dọ̀ ẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ ni. Ṣe get nǹkan Jésù dẹ̀ fi kọ́ ẹ? You need to just practice.
Ṣé ẹ̀kọ́ náà ni wọ́n ń kọ́ tí wọ́n ń kí okó bo àwọn ọmọ ọlọ́mọ lára yìí?
Wọ́n mọ ọkọ tó gbà ní.
Ẹ Àwọn wo?
Ọkọ tó gbà ní.
Ok, lọ́dọ̀ títí yín, wọ́n mọ nǹkan tán gbà. Kí lorúkọ pásítọ̀ yín?
Because
Ṣé ẹ lè sọ orúkọ pásítọ̀ yín fún mi?
Pastor Gabriel Ọmọtíọ̀lẹ́ ni. Pastor Gabriel Ọmọtíọ̀lẹ́ ni. Mi ò tẹ̀ lọ ní church gan, mi ò lọ àwọn church tó Church wa ń sìn, ó ti wà fọ́.
Kí lorúkọ ṣọ́ọ̀ṣì yín? Now, this is where my anger comes. What you know that cannot happen, why do you keep people there and giving them hope against hope? Why do you keep doing this? Has somebody talking and tàdé rò pé ẹni yìí orí ẹ̀ pé? Orí yóò pé now. Orí gbogbo yóò pé now. How did we get here? You just told me pé orúkọ yẹn ń ṣiṣẹ́. Okay, taking for any real life situation. Oní pé o lè pray, but Jésù ló ń ṣe. Give me one person that Jesus has healed in Nigeria. Kádà tún gbé ẹlòmíì wá. And now you're going to be advertising your own branch of madness and stupidness, stupidity to me.
Bọ̀dá Rótìmí.
Its own stupidity is all damaging Nigerians' lives.
Ẹ calm down, ẹ má bínú o, ẹni òru, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
And you think you will come into the presence of almost about 30,000, 30 something thousand people tó ń wò wá. Àwọn bàbá yín gan wà lẹ́yìn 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 níta, wọn lè wọlé, wọn bí wọn dá kán wọlé. Àwọn bàbá yín nínú Olúwa tán mọ Bible ti fún tẹ̀dọ̀, wọn ò lè wá sórí platform mi kán wá defend the Bible. Wọn ò bí ìyáláyà wọn dá. Àti fowó lọ wọn. If you believe in this thing, if you can authenticate it, come and authenticate it on our page. Ó dẹ̀ tún bówó dé. Ntẹ́ ẹ̀ bá fi lè wá sí olórí ibú èèyàn gbogbo yín, ẹ̀yin olòṣì aláyébàjẹ́ yìí, ṣé ṣépè fún yín ni? Orúkọ Jésù náà láti gbé wá látọdún yìí. Ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo victims tó ń jáde. You see, we be talking about somebody being infected with HIV virus and you're coming here to authenticate this madness. How could you be so stupid and inhuman? Olórí burúkú ni bàbá ẹ. Ṣé mo sọ fún ẹ pé mi kì í ṣe antichrist ni? Mo rò pé wà antichrist yẹn fẹ́ pasán. Mo rò pé wà antichrist tẹ́ ń sọ yẹn ẹ fẹ́ ṣòṣì, ayé yín máa bàjẹ́ ni, tí yín máa bàjẹ́ ni. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí. Jésù yẹn wà bẹ́ẹ̀ ń so bàǹtẹ́ mọ́ra. Jésù yẹn wà bẹ́ẹ̀ ń lo olóńdè, kò bá yé yín jẹ́ lórí ọ̀tà tẹ́ ti ń porúkọ ẹ̀. Ẹ̀yin olòṣì aláyébàjẹ́ máa jáde ẹni. At the mention of the name of Jesus, every knee shall bow. How many knees are bowed on those altars?
Ẹ ṣe má stress ara yín.
How many knees are bowed on those altars tẹ́ raise káàkiri in different camps? Ẹ̀yin olòṣì olórí burúkú oúnjẹkújẹ yìí, ọ̀lẹ olè.
Bọ̀dá
Olóhùn pè mí l'antichrist lórí péjì mi. Ṣé wọ́n sọ fẹ́ pé mo gba Christ ni? I am awaking, I am awaking. It is not a must to come on my page. I am not looking for crowd. I am looking for people that have the passion of what becomes of our children tomorrow. I am looking for a generation that will be looking at our children and say, "You children should think." Your peers, your mates in other countries are waking up. At elementary school, náà ti ń kọ́ wọn bó ṣe ń tú engine block tán tí wọ́n di engine block. Ó wá sí bíbẹ̀ ń pè mí l'antichrist lórí péjì mi. Mo rò pé orí bàbá ẹ̀ burú. Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀. Ẹ̀yin olòṣì olórí burú. Ẹ wá dúró àwọn èèyàn tẹ́ ti fẹ́ Jésù bá yé wọn jẹ́ náà. Ẹ jẹ́ kí n tún gbé àwọn ẹlòmíì. Eléyìí tẹ́ tún gbọ́ ẹ̀ tún kéré. Mo mọ ti G.O, story G.O kan wà ní Nàìjíríà tí mi ti fẹ́ dárúkọ. Tẹ́ni ẹ bá ti rẹ́dí, àwọn afẹnu ara ẹ̀ sọ. Tó lọ sí India, wọ́n ń wò mí, wọ́n wò mí bí mo ń sọ̀rọ̀ yìí. Victim yẹn bá Indian man tó ń bá wọn ṣoògùn. Ó bá wọn sọ̀rọ̀ tí mo confirm ẹ̀. Ẹ̀yin olórí burúkú aláyébà, ṣé ẹ mọ̀ tí mo mọ̀ ni? Ìyá tó ń bá ṣoògùn, etí omi náà pa sí. Máa yẹn sọ nínú voice note yẹn wípé tí wọ́n bá lọ síbẹ̀, tí wọ́n bá lọ sí ibi tá à ń sọ yìí, wọ́n sì máa rí egun woman yẹn ṣá. Do you know what I know? Njọ́ tẹ́ni yẹn bá máa wá sọ̀rọ̀, ìgboro á dàrú torí mi ní spare anything. Yes, on my page, allegedly. Ṣe rò pé issue kékeré ni? Issue tó yẹ pé ẹni tó jẹ́ general yín ní army lẹ́nujọ́ mẹ́ta tó kú, orí ẹ̀ ló kú lé lórí. Do you know what I know? Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ wá sọ everybody dọ̀lẹ́, ẹ sọ everybody dolórí burúkú sí gbòòrò. If I don't believe in what you believe, it is my own belief. It is not you. Don't lord it on me. Tó bá jábùrú ẹ̀ ló ní HIV tá ba ayé ẹ̀jẹ̀ báyìí, wọ́n máa preach tó ń preach fún mi. You are not the victim. It's easier for you to be singing the song you are singing. When you are the victim, come and sing the same song. Do you know how many victims that can't even come out and speak? Because they are afraid of the charms that you pastors are doing. They are afraid of hired assassins. Tẹ́lẹ̀ máa wá bá mi sọ̀rọ̀, Mr. Rotimi, ẹjọ́ fún mi. The next thing ni pé ẹ̀rù dẹ̀ ń bá mi, mi lè sọ̀rọ̀. May all these victims find their voices against you evil people, against the same Jesus tẹ́ ló tẹ́ fi ń ba ayé wọn jẹ́. Do you know what this lady might have gone through? Eléyìí tó gbé wá láti Amẹ́ríkà la tún fi bẹ̀rẹ̀ ètò lẹ́nìí. Do you know what it means losing 9 years of somebody's life? All in the name of Jesus tẹ́ fi ń bojú.
Tẹlifóònù wo ló pè wọ́n sí?
Mọ́ríà, ẹ bá mi sọ̀rọ̀ jàre.
Mr. Rotimi, ẹ̀rọ àṣẹ pẹ̀lẹ́kúṣẹ́ wò, àfi sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe rí ẹ, àwọn èèyàn, ó dìgbà táwọn èèyàn bá tó understand pé business venture ní gbogbo àwọn people yìí ń ṣe. Ẹ rí gbà tí mo kọ́kọ́ wọ̀lú yìí, ó dàbí 2 years ago, èèyàn kan pè mí inú àwọn pé, ah, normal normal pókè Naija ni mo ti ń bọ̀, mo ń lọ church kínní kan. Wọ́n wá pè ṣe rí one thing táwọn people yìí dẹ̀ tún máa ń lò ní pé wọ́n máa ń rí ìdíwà ni. Wọ́n bá ti rí pé okay, problem ẹ̀ lélẹ̀, okay, bóyá wọ́n ti rí pé ó ti wọ 35, 30 something ní òlọ́kọ, wọ́n ti mọ̀ pé problem tó ní nìyẹn. Ibẹ̀ lọ́ máa ti wọlé sí ẹ lára. Táwa ò bá wá gbọ́n dẹ́, ibẹ̀ lọ́ ti bẹ̀rẹ̀. Mo rántí ngbà yẹn tí mo ṣẹ̀ wọlé, lẹ́ni bá pè mí ní December period, ẹ má gbàgbé first fruit, ẹ má ṣe kinní kan. Mo tún wò bá first fruit kẹ́ńdù òyìnbó, my dear, you hustle bí báyìí ni o. Mo ṣáà mú calm. So bẹ́ẹ̀ ni yẹn ṣe wá sọ fún mi nìyẹn. Meanwhile, mummy mi ti kú. Ló bá pè mí pé, à, mummy ẹ ti kú, ẹ kókó 10% gbogbo iṣẹ́ tó bá ṣe for January. Ẹ imagine, nílùú òyìnbó, kí n kó 10% kí n fi ṣòkú ìyá mi, tó bá kí n fi ṣe remembrance, ní tó bá kù kí n kó wá fáwọn àwọn fẹ́ kó lọ sórí òkè. Ẹ ṣe bọ́kọ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Meanwhile, God so good, mo ti wà lóyún, nínú oyún mo ti lẹ́ni tí mò ń fẹ́ gbà yìí. Lọ́ba ní ṣe bọ́kọ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní so kí n kó gbogbo 90% Kí n kó wá as first fruit. Bí mo ṣe kọ́ ti bá in fact, ọjọ́ yẹn ni mo pẹ́ nìyẹn mọ̀ pé what, so ọgbọ́n tí gbogbo yín dá lélẹ̀. So not until gba táwọn èèyàn bá ti mọ̀ pé business venture làwọn people yìí ń ṣe, then àti ìrẹ́dì nílùú wa yẹn. Ṣe rí church tí ó ti báyé ẹlòmíì jẹ́, in fact, ó ti sọ ẹlòmíì dẹ́dun arinlẹ̀ tí wọn dẹ̀ ní tí wọn tí ready àti bọ́. Irú church yẹn náà lọ́dẹ̀ ṣe ń kú sí lọ. Tó bá fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, bọ́lọ̀ sọ̀rọ̀ nù yàrá ẹ̀. Ẹlòmíì tí ò dé church rí, tí ò dé mọ́ṣáláṣí rí gan, in fact, nǹkan tó lọ ń ṣe fún mi inú wọn, ẹlòmíì tó ń kú sí church day in day out, wọn ò tí ì gbà kọ́ta ẹ̀. But mo pray pé káwọn èèyàn wa kọ́pọlọ wọn ṣe, because kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fẹ́lòmíì, ọpọlọ wọn ti dè mọ́ church yẹn, kò síbi tẹ́ fẹ́ já wọn sí, wọn ready àti gbọ́, because wọ́n ti believe pé táwọn ò bá ti kú sí church, àdúrà wọn ò tí ì gbà. Meanwhile, business center làwọn people yìí ń ṣe.
Olórí burúkú ni wọ́n máa máa wá sórí pages tá a bá ti ń ṣe live ni wọ́n máa máa wá customer fún churches wọn. That is what they are doing.
Sir, ìlú òyìnbó òkìta ló ti ráyè. Ṣé wọn tó ti tó ní kálukú ti lọ látọdún tí mo wọ̀ mo lè káyè ìgbà tí mo tẹ̀ pé kí là ń wá kiri.
Àwọn ará Jerusalem, àwọn ará Jew gan wọn, ẹ béèrè lọ́wọ́ wọn lórí ṣíṣe bá ti rí fídíò ẹ̀, "Do you know Jesus? Who is he?" ni.
Ṣé bí ọpọlọ òṣì tán lò Naija, ó tún ti rí pé àwọn ará Naija ti pọ̀ sílùú òyìnbó ń sìn, wọ́n ti fẹ́ máa kó wọlé díẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń kó wọlé gan.
Àwọn ní kinní kan, ẹni tó bá gọ̀ náà á ṣe padà bọ̀ victim ni o, because orí ẹ ti rí ẹlòmíì ò kí ń gbé nǹkan tí ò sọnù ló máa ń wá kiri.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ọpọlọ wọn ṣí. Ẹ wo Mr.
Ẹ ṣé.
Rotimi, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, ẹ túbọ̀ máa rágbèrè wọn sí, because babaláwo ló pọ̀ nù wọn, all in the name of churches. Kò séèyàn kankan tó ń pe lọ́mọ nù wọn. Babaláwo lóògùn owó, oníwà wèrè ló pọ̀ nínú gbogbo wọn. But mo mọ̀ pé Ọlọ́run á túbọ̀ tó àṣírí gbogbo Ẹ ṣé o, ẹ kú ètò.
Àmín. Ẹ ṣé. Thank you so much. Yes ma. Yeah. Any pastor tó bá wà nù lélẹ́ni tó ń fi Bible, tí Bible sọ wípé nígbà tí Jésù ń lọ, ó ní pé àwọn miracles tóun ṣe, bàbá mi Olúwaṣẹ́gun, ẹ bá mi mute. Jésù sọ àwọn iṣẹ́ àmì àtìyanu tóun ṣe yìí, tóun bá lọ tán, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ fi gbogbo story ti tẹ̀yìn wá sílẹ̀. Ẹ ń fa handkerchief wú ọyàn ní o, ẹ ń fo títì ní o, ẹ ń fo gànà ní o. Real case ló ti wà lẹ̀. We want healing and deliverance for this lady. Ẹ wá pray fún lẹ́nìí tàbọ́là kó di ọ̀túnla àbí ìjọ kẹlẹ́nìí ká lọ ṣe test fún. Real case ló wà lẹ́yìn. Bẹ́ẹ̀ má máa gbowó gà fún yín lówó, iye tẹ́ bá máa gbà, ẹ sọ fún wa pé Ọlọ́run yín lè wo ohun tó ń ṣe arábìnrin, torí kan lára yín tẹ́jọ́ ń pe Jésù ló fún ní àìsàn yìí. Bẹ́ẹ̀ ṣe bá yé àwọn èèyàn jẹ́ ni ẹ má lọ sí hospital. And you hear what the lady said tó fi sọ fáyẹn, ẹ má lọ sí hospital. Òun dẹ̀ lọ sí hospital, ó ń lo oògùn. Lára ṣẹ̀wá bẹ́ẹ̀, ẹ bá mi on mute. Lára Princess, Princess, ṣẹ̀wá bẹ́ẹ̀.
Hello, brother.
Hello, sir.
Ẹ kálẹ́.
Ok, ṣọkùnrin ló ń lo profile yẹn.
Ìyàwó mi ni ó ń follow yín ni mo wá ń
Ok sir, ó yá, ẹ bá wa dá sí tó jàre, bàbá mi.
Ẹ pa kó sí mi ọ̀nì.
Yes sir.
Yes sir. Mo ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn náà, ó tọ́ṣì mi náà bọ̀. Mo wá fẹ́ béèrè question kan pé ẹni orúkọ Jésù kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo wá ní orúkọ wo ló wá kù tá lè wọ́n fi gbàdúrà gbà?
Ẹ lọ ṣe truth, love and humanity. Ọlọ́run òótọ́ tó wà kò dá wa wípé àní níṣòro kankan, a dẹ̀ nílò àdúrà, a nídìí ọpọlọ wa láti máa lo resources wa ní Nàìjíríà láti máa fi ṣe ní tó yẹ ká ṣe ni. Kò sí ní tó ń jàdúrà sà. Ọlọ́run òótọ́ wà, kì í ṣe Bible, kì í ṣe Quran sà. Truth, love and humanity là ń preach fúnra wa. Tá a bá ti ní truth, love and humanity sà, kò sí nǹkan mímọ́ lẹ́yìn ẹ̀. Kí láǹfààní Jésù? Kí láǹfààní Muhammed tá à ń pè? Ẹ wo bá ṣe hate ara wa tó. Ok, torúkọ Jésù yẹn bá tiẹ̀ ń ṣiṣẹ́, real life situation la ní nísìnyí, bàbá mi. Ṣé ẹ ní pásítọ̀ kankan tó lè wà pray fún arábìnrin tó dẹ̀ máa lọ ṣe test tí tààrẹ̀ dẹ̀ máa yá? Tẹ́ ẹ bá ní kẹjọ, ẹ jẹ́ ká mọ̀ torúkọ Jésù bá ń ṣiṣẹ́.
Mo ní ẹyẹ kan.
Ẹ ní pásítọ̀ kan?
Mo ní pásítọ̀ kan.
Kí lorúkọ pásítọ̀ yẹn, sà?
Prophet Mike Olúbùnmi Àrẹ̀mú Agbọ́lá.
Ṣé ká ṣe é? Ṣé ká fún wọn ní contact lady kan pray fún?
Ẹ èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé mo á kọ́kọ́ inform wọn ọ́, mo lè fún wọn ní contact wọn, mo lè fún yín contact wọn.
Ẹ fẹ́ mi ní contact wọn.
Ẹ mo lè fún yín, àwọn abáyín tu láti A, from A to Z.
Kí náà fẹ́ tú fún mi?
Tẹ̀rí orúkọ Jésù tẹ ìmúdé.
Ẹ dúró, kí náà fẹ́ tú fún mi? Ṣé Báìbù náà fẹ́ tú fún mi àbí wòsàn arábìnrin yìí?
Kò ń ṣe Báìbù o, kò ń ṣe Báìbù. Ṣé rí àǹtí kan dà kan ti drop, ó dà kan nígbà táwọn dé Nàìjíríà. Ṣe rí, ká má parọ́, God is real.
Lórí péèjì wa, bàbá mi, tẹ́ ẹ̀ bá understanding tá à ń sọ, ẹ mọ́ bulẹ̀ send the request. Kò sẹ́nì kankan bíbẹ̀ tó sọ pé kò sọ lọ́hùn.
Ẹ ṣe rí àǹtí kan sọ̀rọ̀ tó dà kan ti drop, ẹ ti drop wọn. Ṣe rí point tí àǹtí yẹn sọ is a point, òótọ́ ni. Ṣe rí Ọlọ́run tá a ṣe wáyé, kò sẹ́ni tọ́lọ́run lè lò, but tọ́lọ́run bá ti lo àwọn èèyàn, àwọn èèyàn tiwa gẹ́gẹ́.
It is well. Botad Bímbọ́, ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ mà?
Mo wà ń bí o. Ṣé ẹ̀ ń gbọ́ mi o?
À ń gbọ́ yín, ẹ bá wa gbóhùn sókè, ó dà pé òun yín jìnnà sí fóònù.
Mo mà súnmọ́ fóònù, ẹ kalẹ́.
Ẹ kalẹ̀.
Ẹ̀hẹ́. Ẹ jọ̀ọ́ o, àwọn tí wọ́n ní pásítọ̀ tí a máa pè tó máa bá wa gbàdúrà fún ní HIV tó máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n má bínú o, níbo ni Ọlọ́run ti pe pásítọ̀? Sórí fóònù ni àbínú Báìbù lọ́lọ́run ti pè?
Kán wá sọ fún wa.
Àbójú oorun, àbójú àlá? Because we should stop deceiving ourselves at this point. There is something they call force of the mind. Force of the mind ló ń ṣiṣẹ́ for everybody. Tí ẹ bá jókòó, tẹ bá ní believe pé à bí mo ṣe ń lọ yìí o, ọ̀nà mi máa la, ọ̀nà yín á là o.
Bẹ́ẹ̀ ni mà, especially tọ́lọ́run bá ti ṣe tán, tọ́nà yẹn máa là, tẹ́lẹ̀dùmarè yẹn bá ti ṣe tán, kò sí tí ó dá dúró.
Kò séèyàn tó sọ pé kò sọ lọ́hùn, but ẹ yé fi Jésù tàn wá jẹ. Even Jésù fúnra ẹ̀ ń bínú, ẹ yé parọ́ mọ́ Jésù. Ẹ yé parọ́ mọ́ Jésù. Èyí tá parọ́ mọ́ Jésù ti tó. Ẹ ń parọ́ mọ́ Jésù, ẹ ń parọ́ mẹ́ṣù, kí ló dé? Tẹ bá ṣe ìwà ìkà tí wọ́n bá mú yín, ẹ̀ léṣù ni. Tí Jésù bá jókòó láyọ̀ àtàlàáfíà, ẹ lọ forúkọ ẹ, ẹ fi lu jìbìtì, ẹ forúkọ ẹ, ẹ fi rape, ẹ forúkọ ẹ, ẹ fi kó HIV fọmọ lọ́mọ.
Ẹ̀yin náà gbọ́rọ̀ tó sọ tó ń jáde lẹ́nu ẹni yìí náà sí. Ó dẹ̀ tún wá dùn mí pé profile ìyàwó ẹ̀ ló lò. Ṣé wọ́n ní máa rò pé ọkọ ṣe èrè, ìyàwó ya wèrè mọ́ lọ́wọ́ báyìí?
Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù, káyé tọ́ra wa.
Ẹni pásọ̀, gbogbo ẹ̀yin pásọ̀ tẹ̀ ń wò wá, á challenge yín báyìí. Ẹ á challenge yín lórí orúkọ Jésù yẹn. Ẹ wá fi oníṣègùn ńlá ṣe ìwòsàn fárábìnrin tẹ́ bá tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó send address pásítọ̀ ẹ̀ sórí platform ká lọ ṣàgbọ́.
Send orúkọ pásítọ̀ ẹ bá ṣe ń sọ̀rọ̀ ẹ, jẹ́ ká pè wọ́n. Send orúkọ àti church pásítọ̀ àti address.
Gbogbo àwọn ní HIV tó wà ní teaching hospital, ká kó wọn lọ sọ́dọ̀ pásítọ̀ ẹ̀ tó bá lè wò wọ́n sàn. Fúnra wa la máa sanwó fún wa.
Gbogbo fúnra ra báyìí Jesus forever ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ máa wá bọ́bọ̀ wẹ́ máa ẹ ti forúkọ Jésù ṣépè fún mi débi wípé kájí Jésù yẹn gẹ́ jókòó síbi gan, òun gán máa wò mí pé ìwọ bọ̀bọ̀ ẹ̀ mọ́ dárí kan wà lára ẹ̀. Ẹ ti forúkọ Jésù yẹn threaten wa títí. Ẹ ti forúkọ Jésù yẹn, kí lẹ̀ tí ì fi ṣe tán? Touch not my anointed and do my prophet no harm. Ẹ dẹ̀ ń ba ayé aláyé jẹ́ báyìí. Jésù dẹ̀ ń wò yín níran. Afẹ́fẹ́ ti fi àti rí fùrọ̀ àjẹ, ayé yín ti bàjẹ́, gbogbo ẹ̀yin onírò òpùrọ̀ rádaràda yìí. This is real life situation. Anybody tó bá mọ pásítọ̀ kankan rárá tó lè ṣèwòsàn, ẹ jẹ́ ká lọ. Ẹni yìí ti ṣe test, ẹni ní result ẹ̀ lọ́wọ́, ẹ wá ṣe é, ẹ wá pray lórúkọ Jésù. Oníṣègùn ńlá wa ní Jésù àbánidárò, àbí ọ̀rọ̀ rẹ̀ mú ni lára dá, àgbà òun ti Jésù ìró dídùn. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń kọ́ nìyẹn? Ìyá mi, ẹ ṣe.
Ẹ jọ sọ,
Ohun yín tún sá lọ náà ní ṣe lo earpiece ni.
Mi kú lo àmọ́rísì tó ṣe.
Àgbẹ̀tò yìí kú bàbá mi, ẹ̀yin fi 1 million sílẹ̀, èmi gán fi 1 million sílẹ̀. Àwọn èèyàn ó dá owó bíbà fẹ́ni pásọ̀ tí ó pray fẹ́ni tí lójú ẹ̀sán lọ́jọ́ tó gbá ìró ayọ̀ rẹ̀ olùgbàlà HIV wọ́nà gbà ẹ wá ṣe.
Bọ̀dá Rótìmí, when I was small, granny mi ní heart problem. Lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ àṣìírè onírọ̀ oníjẹkújẹ yìí, alọ́kó ló ń kígbe yìí là ń sọ o. Granny mi ní heart problem tó yẹ kó ń jẹ́ kó lọ sí ṣọ́ọ̀ṣì ló wà ní mission house tó bẹ̀rẹ̀ sí porúkọ Jésù. Mo wà ní school. I went there. Màmá, ẹ jẹ́ kí obìnrin máa lọlé wọn ló wà nípele Olúwa. Ọlọ́run máa mú lára dá. Inú ṣọ́ọ̀ṣì ló kú sí. Inú church, she died right in the church. Kò kúrò ní church tó fi kú. So ta ni wọ́n fẹ́ bá parọ́ fún? Ta ni wọ́n ń tàn?
Ẹni yẹn ti kú gbé bẹ́ẹ̀ yẹn.
Àlọ́kó ló ń kígbe. Yàtì ó lè.
Wọ́n ló ti di 2.5 billion. Ẹ̀yin pásítọ̀ olè olórí burúkú, wọ́n ti sọ di 2.5 million. Mo fi 500 sí, ó di 3 million. 1.5 billion látọ̀dọ̀ mi, ó di 3 million. Tẹ́ ẹ bá lè heal arábìnrin, á gbélé fún yín cash.
Èmi fúnra ra mi á fi 1 million sí.
Ó di 4 billion. Ẹ̀yin olòṣì olórí burúkú. Bishop Andrew ti add 1 million, ó di ₦5 million. Royalty add 1 million, ó di 6 million. Yetunde add 1 million, ó di 7. The Sister Dolapo, 1.4.
Irọ́ ti pọ̀ jù.
A raise ₦10 million nísìnyìísìn fẹ́ni tó bá heal arábìnrin.
Advert wọ́n wá ṣe o. Advert, cheap advertisement náà wá ṣe lórí platform.
Wọ́n wá ṣe advert ni, wọ́n wá dárúkọ pásítọ̀ wọn káwọn èèyàn tún máa wẹ́ ẹni yẹn káàkiri tán fi máa lọ báyé wọn jẹ́.
Ó ka orúkọ pásítọ̀ ẹ̀ bí ìgbà tí àdìmẹ́rù bàbá sùwé ka orúkọ lẹ̀. Ó tó orúkọ pásítọ̀ ẹ̀. Ah, ah. Àwọn èèyàn lè gbọ́ o. Àbá àpariwo ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹnìkan tún ti add, àwọn ará ti Facebook gan ti add, àwọn tí orí YouTube gan ti add. Any pastor whatsoever, ìbájáde bóyá anybody, ẹ gbé wọn wá, ẹ jẹ́ ká wá heal arábìnrin. Ẹ light up káàkiri, ẹ̀yin olùṣọ́ lórí burúkú. Daddy Adéyẹmí ti add 1 million, ó ti kọjá 10 million báyìí. Ẹnìkan láwọn máa donate to Life Council. Any pastor tọ́dà á máa jẹ́, á máa fi ṣe sàrà tó bá wò tán. Ó nìyẹn, owó ti délẹ̀. Ṣé bówó lẹ ṣe ń ran gangan mọ́ Jésù tẹ̀ jẹ́ kí Áfíríkà rí bó ṣe rí? Ẹ̀yin olòṣó lórí burúkú yìí, ẹ wo ní nǹkan tá a sọ ayé àwọn ọmọ wa dà. Ẹ wo ayé àwọn ọmọ wa, ẹ̀rọ Ọlọ́run ò dẹ̀ bà yín. Olòṣì wa ń bá mi wí sí wípé nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ movement, you cannot talk to pastors like that. Wọn mọ̀ pé ń bá lọ́dọ̀ Jésù. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé tí báyé Jésù gan jẹ́ láfíríkà débi tó lápẹẹrẹ, ẹ̀ẹ́jọ kẹrù yẹn, ẹ̀ẹ́jọ sanku ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, ṣé èso lẹ̀sìn ni wọ́n kàn mọ́? Wọ́n máa lẹ̀ láta lọ́tẹ̀ yìí. Ẹ̀yin olòṣì, nísìnyí ó ti wá di pé okay, you cannot mention pastors, anointing ò sí lórí wọn mọ́ níbi tẹ́ ẹ ya olórí burúkú dé. So kò sí anointing lórí wọn mọ́, we can talk about them now. We cannot talk about Jesus. Story yín máa change nígbà tẹ́ bá di victims tán. Where is love and humanity amidst us? We don't know what our parents says. We don't know the best food of our fathers and mothers, but we know what Jesus says. We know what Jeremiah says. We know what Moses said. A useless, pervert, wicked generation. I would rather remember what my father used to say when he was alive than what one Jesus said. Torí wípé orísun tèmi nìyẹn. Ẹ̀yin ń rarun rádaràda yìí. Iṣẹ́ ti já mọ́ yín lórí, àwọn èèyàn máa jájú báyìí lọ. Ṣebí May la ṣì wáyé. Ẹ dúró di July, ẹ dúró di August. Ẹ ta chọ́ọ̀chì yín, ẹ tà ń gbàǹjo. Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí níta ni ẹ tà ń gbàǹjo. Gbogbo Redeem tẹ sí káàkiri, gbogbo MFM, gbogbo Winners tẹ sí káàkiri yẹn, ẹ mọ lu àwọn èèyàn mọ̀ gba property wọn lọ́wọ́ nígbà tẹ́ ẹ bá tiẹ̀ ti rówó san mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yá wọn ní buildings yín, ẹ jẹ́ lọ kó ìwé, ẹ jẹ́ lọ kó ìwé buildings yín síbi tó lápẹẹrẹ, kí wọ́n má máa gbà mọ́ yín lọ́wọ́. Bọ́nàgẹ̀, ẹ bá ń gbóhùn sókè. Sọ.
Sọ̀rọ̀ real life situation làwọn lè wo HIV.
Hello, Uncle Rotimi.
Yes, ma.
It is well, Uncle Rotimi. Well, I'm not happy with what I heard today.
It's so sad.
Really, I'm presently taking care of my mom, and I'd love to say some things, but I have to take care of my mom. Hold on. Please, just the number I sent to you, please call. The guy is in charge of Lagos Police Trust Fund. He said he's gonna, the person heading, the woman heading the domestic violence unit, that the woman should talk to her tomorrow morning. He's gonna handle it and hand her over to her so that for action, for necessary action. That so she has all her tests and everything. I said yes, that it seems they have it all. So please call him. He's a major stakeholder in Police Trust Fund.
Rántí mi ní wọ life mi, báwo ló ṣe ṣe?
Somebody that He's somebody that is a strong person there. So they should call and let's see how we can kickstart this thing and let's see what we can do with it. Gbogbo àwọn pastor yìí, lágbára Ọlọ́run, the Lord will bring them to justice.
Àmín.
The Lord will make a public show of shame of them.
Amen. Amen.
Gbogbo eléyìí tó ti ń destroy ayé aláyé àti Tó ti bàjẹ́ ti tó.
Ó ti tó gẹ́.
It's time. It's because we've permitted them over the years. It's because we've permitted them. That is where this madness has prevailed and persists. Because àwọn èèyàn ti gbà fún wọn for too long a time. Please, we won't relent.
We won't o.
We will keep on fighting. Victory is ours. Lágbára Ọlọ́run at the end of the and they are victim lágbára Ọlọ́run.
Àṣẹ.
We go.
Thank you so much. Thank you. Mo ń bọ̀. Ẹrù pa ń bá yín ṣeré. Nígbà tí case jí oyin yẹn bá máa délẹ̀, ẹ̀rọ Ọlọ́run á bá yín. Nonsense. Hello, sir.
Bàbá mi àròtẹ̀.
Yes, sir. À ń gbọ́ yín, sir.
Àgbà wòlíì àròtẹ̀.
Ẹ mọ̀ dá wọn lóúnjẹ rẹ̀. Àmín.
Ẹ̀rí tẹnugbó bí ọ̀wọ̀.
Àmín, bàbá mi.
Ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, ó fi ń lura ẹni o.
Wọ́n ń nara wọn o, bàbá mi. Wọ́n ń nara wọn tá à ń gbọ́ dáadáa.
Àrígiṣẹ́gi bá sì ṣẹ, á ṣẹ lórí ara ẹ̀. Ṣe rí pé bèbí ti ṣẹ́jú.
Bẹ́ẹ̀ni.
Bèbí ti ṣẹ́jú. Bèbí ti ṣẹ́jú. Pẹ̀lú pé mi ò sí Nàìjíríà lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, tí mo máa ń pè ìyàwó mi everyday, mo fún ní nǹkan tó ó ṣe ń lọ báyìí báyìí. Ìyá mi máa bá mi ayé tẹ́lẹ̀. So àná mo á ní kó listen sáwọn kankan, sáwọn program tẹ̀ ṣe sẹ́yìn. Ìyàwó mi tẹ̀ ṣe ó ń la ẹnu ni. Ó ní à ó ṣe wàhálà àti tó lè à mo ní wò ó, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ajé ṣẹ́rẹ́ lè tẹ̀ tó gbé wá lálẹ́, ó kọjá òye mi.
Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, bàbá mi.
Ajé mi ò mọ nǹkan tí mo lè sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, ẹ má jà tara wa, half of tent àwọn community pásẹ̀ wà, wọ́n ti kó àwọn ẹ̀fẹ̀. Ẹ má jà tara wa torí because àwọn ìyàwó níyàwó tó ń bá sùn, àwọn yẹn á kàn án lé kàn án náà tó bá wọn sùn.
Bẹ́ẹ̀ni, chain reaction ní nǹkan tó wà nílẹ̀ yìí.
Ṣẹ́rí kó ti rìn.
Iná ràn ni.
Ṣẹ́rí kó ti rìn.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní ọ̀rọ̀ tó wà lẹ̀, Ọlọ́run nìkan ló lè mọ ọ̀nà tá a lè gbà, torí because number one, tá a bá fi ṣe tọ̀rọ̀ ọlọ́pàá, olórí burúkú ní Nàìjíríà police o. I dey tell you, my brother.
Tán bá ti rí platform tó ti wá, wọn ò ní fẹ́, wọn ò ní. Àwọn ọlọ́pàá Nàìjíríà ti wà pánsìn sáà. Àwọn ọlọ́pàá Nàìjíríà ti wà pánsìn. Ẹ mọ̀ pé kó kàn lè ṣe kó mọ̀ kú kùdìẹ̀kudiẹ ni.
Bóyá torí pé àìsí ilé mi ni ò ti jẹ́ ká.
Àwọn ọlọ́pàá Nàìjíríà ti ń ṣiṣẹ́ ń sìn.
Àyípadà wọn bẹ́ẹ̀ta, inú wa dùn tó bá lè yí padà. Torí Ẹnu tún kùn ojú wọn.
Wọ́n ti ń fún wọn ní training. A dẹ̀ máa bẹ̀jọba Nàìjíríà kan bá wa increase owó oṣù wọn, kan bá wa increase owó oṣù ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni, kára lè rọ̀ wọ́n.
Nǹkan tá à ń sọ, tá à ń fi ojoojúmọ́ pariwo sí tí wọ́n náà nìyẹn. Tá bá lè increase salary wọn, they will do good job.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá Nàìjíríà lọ́pọlọ gan. Ìyẹn tí wọ́n fi kọ̀ǹpútà ṣe l'abroad, ọpọlọ làwọn ti Nàìjíríà fi ń ṣe.
Ọpọlọ náà lò.
Bẹ́ẹ̀ni.
Ọpọlọ náà lò. Kọ̀ǹpútà làwọn ibi àwọn ìlú tá à ń travel wá sí wọ̀nyí, kọ̀ǹpútà náà lò. Wọ́n ní intelligence bíi ta.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí àwọn ẹlẹ́nu sọnù oníkọ́mẹ́ǹtì sọnù, àwọn tó pè sọnù wípé wọ́n ní pásítọ̀ kan Gbogbo àìsàn HIV ẹ bá ti àti mo fi títóbi Ọlọ́run àlàyé, mo fi ṣẹlẹ́rìí, màá dọ̀wọ́ 500 m.
Ẹ̀ tó lè wo HIV. Ó ti tán.
500,000.
Ó nìyẹn, 500,000 tó ti gbọ́ owó yẹn gan ti ju 12 million lọ báyìí.
Kan ṣá ẹ ó ẹ so àìwá ń retí pásítọ̀ wa kan jáde wá.
Gbogbo ẹ̀yin pásítọ̀, ọ̀rọ̀ ti kàn yín. Gbogbo ẹ̀yin pásítọ̀, ọ̀rọ̀ ti kàn yín.
Wọ́n ti ṣẹ́jú, bèbí, wọ́n ti ṣẹ́jú, ó ti ṣẹ́jú, ó ti ṣẹ́jú.
Ẹ ṣé bàbá mi, thank you so much, sir.
Brother, kò ní yí ẹ̀ lẹ̀ fún yín.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé, ẹ ṣé bàbá. Àmín sir, àtẹ̀yìn náà.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ Èdùmàrè. Wọ́n ti ń challenge yín báyìí, ẹ̀yin prophet of Baal rádaràda yìí. Wọ́n ti ń challenge ẹ, jáde wá. East Media, East Media, ṣẹ́ wà ń bẹ̀? Ẹ sáré bá mi on mute 2 2 minutes, ká sáré ṣe pápápá ká máa lọ.
Mo wà ń bẹ̀, ẹ̀ka lẹ́sà.
Yes, bàbá mi.
Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Ẹ ní fọmọ ṣe.
Àmín.
Ẹ ní fara ṣe.
Àmín.
Ṣẹ́rí, wọ́n ti da gbogbo nǹkan rú ní, wọ́n ti fi religion da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú ní Nàìjíríà yìí. Wọ́n ti da gbogbo ẹ̀rù débi pé àwọn tó dẹ̀ ń force victims jù, obìnrin ni. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi tó wà nínú ilé, ẹ má bínú. Àwọn obìnrin ló ń force nínú victims yìí jù. Fẹlá, bàbá Fẹlá ti kọ́ lórin, ó ní dem dey respect pastor, na dem dey do bad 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 things. Àwọn náà ti ń ṣe, àwọn náà máa respect jù, àwọn náà máa ń lògùn lẹ ẹ, wọ́n á máa lọ pẹ̀lú convoy pẹ̀lú àwọn ọmọ ìjọ, omi lásán ni. Ìjọ wo la fẹ́ gbọ́n?
Wickedness yẹn ti pọ̀ jù, bàbá mi.
Ọlọ́run wà síbẹ̀.
Pastor tó mọ̀ pé òun ń lọ sí hospital fún any little thing tó bá ṣe sà, wà dẹ̀ máa conveniently, without shame, without fear of God, wà á máa sọ fún wọn wípé ìwọ ò lògùn, pé kán máa pray. How wicked! Owó wọn dẹ̀ ló fi lọ sí hospital, ó ṣiṣẹ́.
Mo ti rí sí nǹkan sà tó jẹ́ pé wọ́n gbé woman dé hospital, wọ́n ní pásítọ̀ wọn ní kán má fún un lẹ́jẹ̀, pé kán má fún wọn lẹ́jẹ̀. Wọn ò fún lẹ́jẹ̀ níjọ́ àkọ́kọ́, ìjọ́ kejì, ìjọ́ kẹta, woman yẹn padà gbẹ́mìí mì ní. In the name of pastor sọ pé in the name of pastor sọ pé.
Pastor God, why the money pastors?
Ẹ sorry ma.
Wọ́n ti fi ẹ̀sìn bá ọ̀pọ̀lọpọ̀ Púpọ̀ gan.
Wọ́n ti kó bá wa gan. Wọ́n ti kó bá wa gan.
Wọ́n ti fi ẹ̀sìn bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Very beautiful souls, very lovely lives tó yẹ kó sì wà láyé dìsìn, wọ́n ti dẹ́mi wọn légbodò.
Jókòó sínú ilé, ká képe Ọlọ́run directly, ká dẹ́gbọ̀ n tó ti ń mọ àwọn bàbá wa pè é bọ̀ lẹ́yìn tí bàbá dé tọ́lọ́run dẹ̀ ń gbọ́ síbẹ̀.
Ok, ẹ̀yin pásítọ̀ tẹ́ tún wà nulẹ̀, a ní case kan tó jẹ́ kidney nephritis àbí kí náà ń pè ẹ, wá wòsàn. Case yẹn tún wà lẹ̀, ẹ wá lórúkọ tó bá dá yín lójú. Ẹ tún wá wo ilé, ẹ fi HIV sílẹ̀, ẹ tún wá wo ilé kidney problem, ẹ wá wò.
Láfikún, èmi kan máa fi ₦1 million sí, 1 good million naira sà, tí wọ́n bá lè bá wa ṣe.
Tán bá lè bá wa ṣe.
₦1 million sà, ₦1 million sà.
How can, okay, bàbá mi, tí ìbá yìí pé bóyá nǹkan ti ṣe wá ní Nàìjíríà, how can we have pastors that are preaching oníwòsàn ní Jésù and yet the same pastor is a medical doctor? Bàbá mi, ẹ jẹ́ kí wọ́n answer question yẹn. How can you pastors preaching Jesus can heal, But you are still a medical doctor who believes in your experience, in your vocation and career.
Àfọ̀ṣẹ ni gbogbo wọn ń lò. Wọ́n mọ wọ́n ṣe ń tọ́lá lẹ́yìn. Bàjẹ́ gbogbo ẹ̀ ni wọ́n ń kó sára.
Ẹ ṣé bàbá mi. Àní dákẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn èèyàn wa máa bọ́sẹ̀, a máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ara, a máa bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara wa. Gbogbo agbára tó bá ní pé ká mọ̀ nífẹ̀ẹ́ ara wa, àtẹ̀yìn o, àtẹ̀yìn tẹ̀ ń lo agbára yẹn lé wa lórí pé kẹ́bí mọ́ fẹ́ràn ẹbí, kọ́mọ ìyá má fẹ́ràn ìyá, ẹ mọ̀ ṣánkú ni ẹ̀yin olórí burúkú yìí. Bàbá mi Olúṣẹ́gun ṣẹ̀wọ̀n bẹ́sà, Olúṣẹ́gun Felix, ẹ bá mi unmute sir. Bàbá mi Olúṣẹ́gun ṣẹ̀wọ̀n bẹ́sà, ẹ bá mi unmute tẹ bá wà ń bẹ. Kàjé ti bọ́ sísàlẹ̀ padà. Olú no ajá náà ti lọ. Ab Praise, Ab Praise, Ab Praise, hello. Àgbọ̀yìn ohun yín jìnnà òṣèlú yàrá lẹ́wà, fóònù wà ń pálọ̀ ni. Ṣé ẹ̀ ń lo earpiece ni? Ẹ yọ earpiece ẹ jọ̀ọ́, nítorí ẹbí tẹ bá lo earpiece, ẹ máa fi kíní yẹn síbi ẹnu ni, kò ní sí níbi ẹsẹ̀ yín. Hello. Ah, àgbọ̀yìn ohun yẹn lò. Ẹ tún send request padà. Ah, Surely Cake, Golden Sig, ó yá, ẹ sáré bá gbóhùn sókè pápápá.
Ẹ káalẹ́ o.
Ẹ̀hẹ́n, ẹ kalẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes.
Awíkóńkó, ẹ kú iṣẹ́ o.
Ẹ wo iṣẹ́ mi jàre.
Ọlọ́run á túbọ̀ wá fún yín ṣe.
Àmín.
Ẹ jọ̀ọ́, èmi kan tèmi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí bí ọ̀tá tí last week tẹ́ tí ń ṣe fúngbà mo ṣáà ń gbọ́ gbogbo nǹkan tó ń lọ. In fact, ó ti wá sún mi. Àwọn tá tiẹ̀ wá Nàìjíríà sí tá tiẹ̀ láàlọ́ church mọ́. Wọ́n ṣe ojú tó máa fi wò mí
Ojú antichrist ni.
Ọmọ ìṣùgbọ́ ṣèbẹ́yìn tẹ́ ṣe wà náà yẹn, ẹ ó wù yẹn lọ́wọ́ yẹn má lọ, kò sẹ́ni tó máa wò ó bíi pé kinní bọ̀tí ní bíbá yìí, aṣáàdúgbò but kò sí ẹ tó bá ti determine tó dẹ̀ ti wà liberated, kò lè move ẹ̀. Seriously, kò move ẹ̀ any one of them. Bó ṣe mọ̀ kan tí ó wá sí mind mi lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo ní mo fẹ́ sọ lórí platform yìí, òun ni wípé kẹ́ ẹ bá wa bẹ ẹ̀yin tẹ̀ wá ní diaspora, because tó bá ní kán sọ ẹ̀yin gangan gangan tẹ̀ wá diaspora tó sì ń lọ church nínú yín àtàwọn tó sì ń connect mọ́ àwọn pastors tó wà Nàìjíríà, àwọn gangan ló ń fún àwọn.
Àwa là ń ba Nàìjíríà jẹ́, bẹ́ẹ̀ ni ìyá mi, you are right, àwa ni.
Àwọn ló ń fún ọ ní energy, àwọn ló ń ra bọ́ọ̀sì fún wọn, àwọn ló ń fún ọ lówó bí tó wáyé pé iṣẹ́ tó dẹ̀ ń ṣe lọ́ọ̀nù nínú òtútù yẹn kò tí ì ká wọn lára ni, wọn ò ríbi kówó wọn sí. Bóyá kán wá project tá a máa wá ṣe láti dá ilé iṣẹ́ sílẹ̀, because me understand tó ṣe Àwọn churches yìí tí kò dé, tí àwọn churches dẹ̀ ń ba ayé àwọn tó wà ní Nàìjíríà jẹ́, because tẹ bá ní ká wò ó, tẹ bá ní ká wò ó, ẹ lè rí àwọn tó rí wọn pé tó dìídì pé tó níṣẹ́ gidi lọ́wọ́ kán lọ síbẹ̀, kán fi bẹ́ẹ̀ máa jòkó sí church o.
Mo like comment yìí.
And bí Nàìjíríà ṣe lọ tó ń sìn, àwọn tó níṣẹ́ gidi lọ́wọ́ tó dẹ̀ ń ṣiṣẹ́ tó ń làágùn, wọn kó wọn kalẹ̀ sí fún pásítọ̀, àfi tó yẹ pé bí jìbìtì náà ń lù àti tó bá rí oríwó ìjọba kó tó ń wò pé táwọn bá fi sí church bíyá Ọlọ́run máa lù wọ́n pa bí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí wọn àfàwọn yẹn. But as Nigeria of today, kò really fi bẹ́ẹ̀ sí gbogbo àwọn tó ń lọ ń jòkó sí church yìí, kò sí nǹkan tó ń rí múlẹ̀ o. Reason tẹ̀ ṣe ni táwọn pásítọ̀ yẹn máa ń gbàdúrà fáwọn member wọn pé kán lè travel. Ìkan tiẹ̀ wà ń bì í sọ títóbi rẹ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣe jù láyé ẹ̀ ní kókó passport wa, kán máa gbàdúrà fún wọn ṣàkóṣàkúrò country yìí, kán kúrò country. Tó bá dẹ̀ kúrò country, wọ́n mọ̀ pé iṣẹ́ ẹrú náà lọ́ọ́ ṣe fún wọn náà. Another enslaving ni wọ́n ń tà wọ́n sàn, kán máa ṣe iṣẹ́ ẹrú fún wọn bí tó jẹ́ pé tó máa fẹ́ ṣe anniversary, tó máa fẹ́ ṣe anything, màálù 8, màálù 6, màálù 10, àwọn ló ń rà fún wọn. Àwọn ló jẹ́ kó máa mí, ló jẹ́ kó máa lo big big cars táwọn tó wà ní Nàìjíríà fi ń wò pé Ọlọ́run gbọ́ àdúrà wọn tó sì ṣe ń tẹ̀lé wọn. Ìyà ń jẹ wọ́n ń bí ni o. Àwọn tó wà ń bí òrówó múlẹ̀ o. Ẹ bá wa túbọ̀ máa tẹ̀ mọ́ àwọn tó wà lọ́hùn létí.
Àmọ́ kán wọn lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Wọn lè wà nílùú tí wọ́n ti enjoy everything, kó tún wá máa fi owó tó tún pa lọ́ọ́ máa fi ní wá lára ń bí báyìí by giving it to those these wicked men of wicked men,
wicked selfish souls, bẹ́ẹ̀ ni.
Then àwọn tó sọ wípé ọkọ àtìyàwó tó láwọn ní pásítọ̀ tó lè wo
HIV. Mo rò bí àwọn ti ṣe arrangement, arrange miracle, wọ́n ti fi bà brain wọn jẹ́. Tí wọ́n bá ti wọ́n ti ṣe arrange miracle tó ti fi bà brain wọn jẹ́, wọn ò tí ì ní máa believe pé pastor kan wọn táwọn tó lè kí ọkòrò ordinary malaria, headache lásán, wọn lè kí ọ ẹ̀.
Náà lè kí ẹ bẹ́ẹ̀.
Ìmí ìlara wọn bá lóun gbàdúrà tó wáyé pé bí àdúrà òun gbà, bóyá kí àìsàn yẹn kàn sáré fi wọ́n lẹ̀ díẹ̀, yóò sì máa padà sọ wọ́n wò. Wọ́n ń tọra wọn ni. So nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n buttress ń tẹ́ rọra sọ yìí. Ṣé ẹ rí i, wọ́n ní wípé òkè lẹ́lẹ́kún jíjìn lolójú jíjìn tí ń mú ẹkún ẹ̀sùn. Now, ṣé ẹ ráwa tá a wà ní diaspora tá à ń send owó fi fund aṣèrè tó pe rẹ̀ ń pastor, tó pe rẹ̀ ń prophet, tó wá ń gbọ́ ẹni tí ò kà ju JS3 lọ, ẹni tí ò kà ju primary 6 lọ, tá a wá sọ pé wọ́n ta òróró sílé lórí, àsìn bẹ́ẹ̀ gbà tán tó òróró lé lórí, a lè confirm òróró tán dà lé lórí, kò yé wa, a kàn ń ṣe rádaràda káàkiri. Àwa enable wọn láti abroad. Ọ̀pọ̀ nu wa wá ń ṣiṣẹ́ wípé tá a bá ti wá ṣiṣẹ́ dé level kan, ká lè rí lé padà sí. Báwo lẹ ṣe fẹ́ rí lé padà sí nígbà tẹ́ni tẹ́ ẹ̀ enable, tẹ́ ẹ ti fún un ní owó débi wípé ó ti ra gbogbo ògbóró tán? Ẹ lè rí lédè sí i. I'm telling you, you are enabling them to buy properties, to buy land. Ìwọ tó dẹ̀ wá l'abroad fẹ́ rí lédè sí. Ẹ gbàgbé, kò lè jọ rárá. It is either you have this or you have this. Àgbàlá Gabriel lòun ń ṣe estate. Ìwọ tó ń dá owó pé ó ń ṣe estate, because wọ́n confuse yín pẹ̀lú wọ́n ń ṣe humanitarian service. Ẹni tó mà ní wípé kán bẹ́ẹ̀ fún kán mú quotation in two bedroom bungalow wá, ó máa ń complain pé wọ́n ní iye báyìí náà ń ta block. Ẹ ọmọ mà ní iye báyìí náà ń ta block, ẹ̀rú má bá ẹ̀, ọmọ àtúnṣá sẹ́yìn. Ó dẹ̀ wá ń ṣiṣẹ́ yẹn, kí náà fi ń gbowó lọ́wọ́ yín? Àwọn Táíwò Òjó Àǹkó aláwọn fẹ́ ṣe program, wọ́n á máa pariwo lórí online and everything. Ìwọ tó níṣẹ́ l'abroad, àwa kúrò wà ló ń lọ specially program. Ẹ wà ló ń lọ program, wọ́n ti wá ra gbogbo ẹ̀ tán báyìí. Ilé wa wọ́n, ilẹ̀ wọ́n, ara wa ni ẹ. Ò ń fi owó ara ẹ sponsor ìnira fúnra ẹ, ò ń fi owó ara ẹ sponsor ìbànújẹ́ ayé ẹ, ò ń fi owó ara ẹ sponsor níní àwọn ọmọ ẹ lára. Ò ń ṣiṣẹ́ nínú òtútù sí i, tó bá dọ̀la táwọn ọmọ ẹ bá nídìí property nílé, ọwọ́ pásítọ̀, ọmọ pásítọ̀ tí ò ṣiṣẹ́ náà ti máa lọ rà á. Àbí kìí ṣe bẹ́ẹ̀? A máa wà alright. Ṣé Kórèdé wà ń bẹ̀? No. Ṣé ẹni tó ń jẹ́ Kórèdé wà ń bẹ̀? Dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Wearables, no. Ẹni kan Àdùnní, dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, no. Bàbá ẹ̀gín ṣẹ̀ wà ń bẹ̀? Ẹ sáré bá a sọ̀rọ̀, bàbá mi, pápápá.
Ẹ kalẹ̀, kújọ́ mẹ́ta sá.
Ìjọ kan pẹ̀lú bàbá mi.
Aláàkọ́ èmi mo message yín ní WhatsApp, mo ti message.
Bẹ́ẹ̀ ni, mo rí message, bẹ́ẹ̀ ni, ó yẹ ká sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Advice ẹyọ kan tí màá ti ẹ̀kọ́ fún àwọn èèyàn wa ni pé whatever anything tó bá wù kó ṣẹlẹ̀ sí wọn, ká má máa jẹ́jẹ́ lórí altar mọ́, because ibẹ̀ yẹn olúgbòhùn ni. Tó bá jẹ́ single àga nìkan, àga lẹ bá sọ pé ẹ fẹ́ rà sí church yẹn, tẹ́ ẹ bá ti rà á àti mú ó máa lágbára o. Ibi church yẹn lẹ̀mí yẹn máa wà throughout o.
Àṣírí ńlá.
Máa jẹ́jẹ́
Àṣírí, àṣírí ńlá.
So iṣẹ́ tèmi ṣe nìyẹn. Now, nípa ti.
Ṣé ẹ̀yin náà máa ń bá àwọn pásítọ̀ ṣiṣẹ́?
Níwájú Ọlọ́run àti ènìyàn, à ń bá wọn ṣiṣẹ́. À ń bá wọn ṣiṣẹ́. So ó pẹ̀lú nǹkan tí mo ní mo fẹ́ bá yín sọ.
Ok sir.
Ṣe rí, a lè má bá wọn ṣiṣẹ́.
Ó ti yẹn bẹ́ẹ̀ yẹn. But ìyẹn kì í ṣọ̀rọ̀ sí. Ṣé rí, àṣírí kan wà tí mo fẹ́ bá yín discuss.
Ok sir.
Ó dẹ̀ jẹ́ àṣírí tó lágbára.
Ẹ tá a bá ti sọ̀rọ̀ lórí WhatsApp, àbí?
Ẹ jọ, a máa sọ WhatsApp, ṣe gbọ́ sà?
Immediately tá a bá ti parí live video, sir.
Káwọn èèyàn wa má jẹ́jẹ́ lórí ọ̀tà mọ́. Kọ́ tó bá ti jẹ́jẹ́, wọ́n máa èèyàn mi á fi ọmọ ẹ̀ á fi dín o tí ò bá ti.
Torí wípé ẹ notice pé wọ́n máa ń ní pé kí wọ́n wá síwájú, kí wọ́n wá sọ tán máa ṣe fólúwa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí, kì í ṣe bóyá àwọn èèyàn wa ò lè gbọ́, àwọn èèyàn wa lè gbọ́, but etí wọn ti di. Mo sọ̀rọ̀ kan ní jọ̀wọ́, mo ní tí ẹni ìjọ tán bá ti ń sọ pé wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ ṣe àpèjẹ, nǹkan tẹ̀ ń jẹ, nǹkan tó lágbára ni o. So nǹkan tẹ̀ dẹ̀ ń jẹ yẹn, tẹ́ bá ti jẹ, tí pásítọ̀ tán bá sọ pé ó pààyàn, àwọn ẹ̀mí àtún máa worship ń bẹ̀, torí pé kì í ṣe fault wọn. Wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ mọ́ jẹ, wọ́n ti jẹ mọ́ jẹ. So wọ́n ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ, wọ́n ti jẹ mọ́ òróró. Omi tí wọ́n ń gbé fún yín, yín tí ò yẹ kẹ́ ẹ mu, ẹ ti mú. Èyí tí ò yẹ kẹ́ ẹ fi.
Bàbá mi, mo fẹ́ béèrè nǹkan kan lórí afẹ́fẹ́ ìtẹ́lẹ̀ dáhùn ni. Kí ni àwọn nǹkan tán máa ń ṣe sí nǹkan tán ń fún wọn mu, tán ń fún wọn jẹ ní church tó ń de àwọn èèyàn mọ́lẹ̀? Ṣé ọ̀nà àbáyọ wà téèyàn bá fẹ́ bọ́?
Ẹ aláwọ̀kọ́ máa sọ, torí pé ilé ayé tá a wà yìí, ó ti dojúrú.
Bẹ́ẹ̀ ni sà.
Irun wájú orí wọn, irun pàkọ́ wọn, ìyẹn túmọ̀ sí pé irun wájú orí yẹn, ẹ máa fẹ́ pásítọ̀ lójú ẹ̀. Irun pàkọ́, ẹ máa fẹ́ lẹ́yìn ẹ̀. Èékánná ọwọ́ ẹ̀ méjèèjì, èékánná ẹsẹ̀, wọ́n wá mú ajá, wọ́n bẹ̀ sí ògùn, á wá mú ewé amúnimúyè, á fi nùdí, á wá jó papọ̀. Kò sí ó bá di ẹbu, kò sí ẹni tí ó bá jẹ, ó ti jẹ nǹkan tó máa máa sùn. Gbogbo nǹkan tó bá ń ṣe, ọ̀dọ̀ pásítọ̀ yẹn lọ́kàn ẹ̀ máa wà. So fún wa tó wà ní UK, tó wà nílùú òyìnbó, gbogbo nǹkan tó ń jẹ tí wọ́n ti jẹ, wọ́n fún wọn ní nǹkan sóróró, wọ́n ṣe abẹ́dọ̀dọ̀ babaláwo kan ní ẹ̀yà sáré mọ́wọ́ yín wá, ẹ jẹ́ ń fún yín ní nǹkan tẹ́ máa tọ́lá kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tẹ́ kọ́ di ọkùnrin. Gbogbo nǹkan tó ń fún yín jẹ nìyẹn. Wọ́n fẹ́ kí ọkàn yín wà ní ọ̀dọ̀ wọn. Gbogbo iṣẹ́ tẹ́ bá ń ṣe pátápátá yẹn, àwọn lẹ́ máa fi sí.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ṣe rí aláwọ̀kọ́ àsọ pé kẹ́ ẹ má gbàdúrà, ẹ wọ́n làdúrà ló ń gbàdúrà.
Ẹ bàbá mi, ẹ tí ì sọ, ẹ dúró ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sọ pé rú mi ń sìn, mo wọ ọrú agbo yẹn, mo ti wá mistakenly bá wọn jẹ, mo ti bá wọn mu àwọn kinní tẹ́ ẹ sọ yìí mistakenly, kinní yẹn ti wá affect mi. Ǹjẹ́ ó ní ọ̀nà àbáyọ kankan fún mi?
Ẹ sà, níwájú Ọlọ́run àti èèyàn, ọ̀nà àbáyọ tó wà ń bẹ̀ pọ̀. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. But wọn ò ní àwọn èèyàn wa, iye wọn ò ṣí. Tí iye wọn bá ṣí, ọ̀nà àbáyọ tó wà ń bẹ̀ simple. Tí iye wọn bá ṣí, wọ́n máa ti lọ. But tí iye wọn ò ṣí, so kò ní, wọn ò ní, iye wọn ò lè ṣí tá bá ti jẹrú nǹkan bẹ́ẹ̀.
Ẹ báwo ni iye wọn ṣe fẹ́ ṣí náà ni bàbá mi? Ó máa ní nǹkan tí ẹ rò pé ẹ̀yin lẹ lè dé, ẹ̀yin náà lẹ lè tú. Ẹ jẹ́ ká sọ pé èèyàn kan wà, ẹ jẹ́ ká sọ pé ẹ̀yin mọ̀yàn kan sìn, bóyá ẹ mọ̀ pé bí yín ni tẹ́lẹ̀, ẹ̀yin dẹ̀ lẹ ṣiṣẹ́ fún pásítọ̀ yìí. Ẹ wá rí ẹnìkan bẹ̀ tó ń lọ, ibo ló ń lọ? Sákì ọ̀sẹ̀ kí àmọ́ ń lọ chọ́ọ̀chì ni. Later, ẹ kàn rò pé bóyá ará àdúgbò ni. Àǹtí yín kan tipẹ́, wọ́n wá dé bàbá mi wípé, "Ah, ìyá mi, ẹ káàbọ̀." Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kíra yín. "Ah, ọmọ yín tẹ́lẹ̀ ó wà Nàìjíríà nǹkan ìbọn lọ." Ah, màá pè sí yín òde. Kó wá dijọ́ kejì, kẹ́ni yẹn wá dé, kó wá jẹ́ ẹni tí ẹ mọ̀ pé bí yín ni, tó dẹ̀ ń lọ sírú chọ́ọ̀chì tẹ́ ẹ yín pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ fún un. Kí lọ́nà àbáyọ, bàbá mi?
Alákọ̀ọ́kọ́, number one, ẹ má jẹ́ kí a sọ lórí bíbá. Ẹ̀yin fúnra yín lẹ máa sọ fún wọn.
Ó ti tán. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ tá a bá ti parí ètò, bàbá mi. Ẹ ṣé.
All right.